Ojú kejì gbígba àwọn èèyàn ṣiṣẹ́ ní iṣẹ́ panápaná yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Àjọ Civil Defence, àwọn tó ń rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n ní ọgbà ẹ̀wọ̀n, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ panápaná ní ojú kejì gbígba àwọn èèyàn sí iṣẹ́ yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, ẹni tó jẹ́ akọ̀wé fún ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ gbígbanisíṣẹ́ nínú àwọn àjọ wọ̀nyí, Jafaru Ahmed, ló gbé ọ̀rọ̀ ọ̀hún síta ní ìlú Àbújá ní ọjọ́ Sátidé. Ó ṣàlàyé pé eléyìí ni yóò jẹ́ ojú kejì gbígba àwọn èèyàn síṣẹ́ ọ̀hún fún ti ọdún yìí. Ó wà ní gbogbo àwọn ènìyàn tó bá nífẹ̀ẹ́ sí, àwọn ó ṣí ojúkò ibi tí wọ́n ti fi orúkọ wọn sílẹ̀, ìyẹn tí a mọ̀ sí portal, sílẹ̀ ní kíákíá. Ó ní kẹ́sì máa wò ó, gbogbo àwọn tí àwọn bá fẹ́ gbà síṣẹ́, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti fi ìforúkọ sílẹ̀ tán ni àwọn ó fi lẹ́tà ṣọwọ́ sí wọn, àwọn ó sì sọ ibi tí wọ́n ó ti lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò fún wọn dáadáa. Ó ní eléyìí tí ó fi kádìí rẹ̀ ńlẹ̀ ni pé gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ẹ fura dáadáa pé àwọn ò béèrè fún owó lọ́wọ́ ẹnikẹ́ni láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ náà àti láti gba ẹnikẹ́ni síṣẹ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló sì ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.